Àwọn ajínigbé ya wọ ààfin ọba àlàyé, wọ́n jí ìyàwó rẹ̀ méjì àti ọmọ rẹ̀ ọkùnrin lọ. Iṣẹ́ takuntakun ni àwọn agbófinró ìpínlẹ̀ Taraba ń ṣe títí di bí a ṣe ń sọ yìí láti rí i pé wọ́n ṣàwárí àwọn ìyàwó méjì àti ọmọ ọba àlàyé kan, Sarkin Kudu Dansalama Adamu, táwọn agbébọn jí gbé lọ. Lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ kẹta oṣù kẹta yìí ni àwọn ajínigbé ọ̀hún ya wọ ààfin ọba náà tó wà ní Sarkin Kudu níjọba ìbílẹ̀ Ibi, ìyẹn nígbà tí ọba àlàyé náà kò sí nílé, tí wọ́n sì jí méjì nínú àwọn ìyàwó rẹ̀ pẹ̀lú ọmọ rẹ̀ ọkùnrin lọ. Kò tí ì sẹ́ni tó mọ ibi tí àwọn èèyàn náà wà títí àsìkò tí à ń kóròyìn yìí jọ. Bẹ́ẹ̀ ni àwọn ajínigbé náà kò tí ì kàn sí àwọn mọ̀lẹ́bí àwọn èèyàn yìí láti béèrè owó ìtúsílẹ̀ lọ́wọ́ wọn. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ ní Jalingo lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ kẹrin oṣù yìí, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Taraba, Usman Abdullahi, ṣàlàyé pé lóòótọ́ ni àwọn ajínigbé kan ya wọ ààfin ọba náà tí wọ́n sì jí méjì nínú ìyàwó rẹ̀ àti ọmọkùnrin rẹ̀ kan gbé lọ. Ó fi kún un pé àwọn ti mú àwọn kan tí àwọn fura sí lórí ìṣẹ̀lẹ̀ náà, bẹ́ẹ̀ ni wọ́n sì ti ń ran iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ lórí ìwádìí wọn. Abdullahi ní gbogbo ipá àti agbára ní iléeṣẹ́ ọlọ́pàá ń sà láti rí i pé àwọn èèyàn náà jẹ́ rírí láì farapa. Ọrẹolúwa Adédèjì ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún tẹlifíṣàn Aláròye Online.